Ọmọ, ó lágbára, wàhálà wà o. Express Ìbàdàn eléyìí o. A tó máa lọ sí Ìbàfò, Express Ìbàdàn. Òun làwọn boys ń da lọ block ọ̀nà, lọ bára wọn jà yìí o. You can see them far distance. Ẹ ti rí wọn. Àwọn boys yẹn nìyẹn, àwọn ló ń cross títì yẹn o. Ẹ rí wọn pẹ̀lú àdá, pẹ̀lú everything. In fact, ó lágbára o. Ọlọ́run ṣàánú wa lóye o. Express Ìbàdàn lélẹ́yìí o. Ẹ rí wọn lọ́ọ̀kan. Ó lágbára o, ó lágbára o. Very very bad. Ah, ọmọ, ó lágbára. Ẹ ti rí wọn, àwọn boys yẹn nìyẹn o. Àwọn ló ń bára wọn jà lọ́wọ́. Express Ìbàdàn la wà. In fact, we were very very rowdy, no movement. Express Ìbàdàn la wà ká tó máa lọ sí Bàfò. You can see motors. Ẹ wọ àwọn èèyàn stand still. Ah, stand still la wà yìí o. In fact, Express Ìbàdàn la wà. Ẹ ráwọn boys yẹn, wọ́n block gbogbo express yẹn débi wípé wọ́n sún everywhere ni, wọ́n block everywhere. Lágbára o. Àwọn boys yẹn nìyẹn, àwọn lẹ́rí tán lọ yẹn, ẹ rí wọn, àwọn ló ń kọjá express ló ń lọ lọ́nbọ̀ yẹn o. Àwọn ló sun táyà yẹn.
Ẹ kó máa bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀, máa bọ̀.
Àwọn nìyẹn o, àwọn nìyẹn o. Ẹ ti rí wọn, àwọn boys yẹn nìyẹn o. Ẹ ti rí wàhálà wa, ó lọ ṣàánú wa. Express níbo ni ìlú ìlọ Nàìjíríà báyìí? Ṣé torí kò sí ọlọ́pàá ni ó fa gbogbo èdè báyìí? Express Ìbàdàn along Mòwe Ìbàfò side òní gbogbo tẹ́ rí yẹn rí. Ó lágbára o, ó lágbára o. Sáà, kí ló rí pé ẹ lè sọ́ngbà nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí?
Ah, ebi àbúta bọ́rọ̀ Nàìjíríà dé ni o.
Bíi ti báwo sà?
Látàrí protest tí a ṣe tó jẹ́ kí àwọn kan tí wọ́n lọ ń attack ọlọ́pàá lọ fi yẹn jalè kó bọ̀ sí gbogbo ẹ̀ ló fún àwọn gànfẹ́ yìí láàyè láti block federal highway.
Ok, ṣé ìtàn wá ṣe ṣó wá bójúmu báyìí?
Kò bójúmu rárá, kò dẹ̀ da nílùú tó lọ́ba tó níjòyè tó fi dẹ́ wà.
Kí wá Kí lẹ rò pé ó yẹ kí ìjọba ṣe lórí eré báyìí?
Ó yẹ kí ìjọba bá wà kókó dídí wa dìde sọ̀rọ̀ yìí.
Ẹ̀rí wọ́n tún ti sáré bọ̀, àwọn èèyàn ló sáré bọ̀ yẹn ti rí.